Neptune nílé Aries. Planet Neptune nílé Aries. Neptune tó máa lo ilé Aries láti January 27 ọdún 2026, tó máa wá jáde lọ sílé Taurus ní March 23 ọdún 2039, tó túmọ̀ sí wípé ó máa lo 13 years 2 months. Neptune yìí, lẹ́yìn tó ti jáde nílé Aries ní ọdún 2039, tó bá fẹ́ wá padà wá again, ó máa padà wá ní January 1st ní ọdún 2190, tó túmọ̀ sí pé ó máa lo ọdún 151 years kó tó di pé ó tún padà wá sínú ilé Aries again. Gbogbo ìgbà yẹn, Pluto máa wà ní ìlàjì fún ìrìn àjò ẹ̀, tó túmọ̀ sí wípé Pluto máa wà nílé Leo. Kí ni planet Neptune yìí jẹ́? Kí ni ilé Aries jẹ́? Kí ni iṣẹ́ tí Neptune fẹ́ ṣe nílé Aries? Àwọn ìràwọ̀ ló máa affect? Àwọn ìràwọ̀ ló máa jẹ àǹfààní ẹ̀? Ẹ jẹ́ ká ṣàlàyé ẹ̀ níwọ̀nba tá a mọ̀. Ẹ má gbàgbé láti share fídíò yìí sí èèyàn méjì àbí mẹ́ta, kẹ́ ẹ follow fún part 2 àti Saturn in Aries náà. Tá a bá ti mú planet Neptune yìí, òun ló ṣì kẹjọ nínú gbogbo planet tá a bá ti kà á látọ̀dọ̀ oòrùn. Planet Neptune yìí ló máa ń rule àwọn tó ń lo ìràwọ̀ Pisces, òun àti Jupiter. A máa ka àwọn keyword tí Neptune yìí, èyí tó dáa àti èyí tí kò dáa. Kí ni àwọn keyword tí Neptune yìí ní ní tó dáa? Spirituality, dream, intuition, illusion, sensibility, deep motion, inspiration, mystic, balance sheet, rebirth. Kí ni àwọn keyword tó ní tó jẹ́ pé ó bad fún àwa èèyàn? Disillusionment, unreal, fearful, abandon, escape, drunkard, confusion or vague, empathy or sacrifice, unlimited or elusive, loneliness, delay. Ẹ jẹ́ ká ṣàlàyé díẹ̀ nínú àwọn keyword yìí. Tí planet Neptune yìí bá mú good aspect wá sọ́dọ̀ èèyàn, nínú àwọn iṣẹ́ tó máa ń ṣe, á máa ṣe dáadáa sí ẹni yẹn. Number one, a mọ̀ pé òun ni planet of spirituality. Tá a bá ti ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, ohun tó fà tẹ́ ẹ bá rí, ẹ máa rí pẹ̀lú trident, ọ̀fà ẹlẹ́nu mẹ́ta. Tẹ́ ẹ bá dé ilé àwọn ìjọsìn, tẹ́ ẹ bá rí tán bá ti ya ọ̀fà ẹlẹ́nu mẹ́ta, ẹ mọ̀ pé wọ́n ti ń pe spirit Neptune wá síbẹ̀ yẹn, kí spirit ẹ̀mí tó máa lo èèyàn kó wá jókòó síbẹ̀ yẹn. Tá a bá ti ń sọ̀rọ̀ nípa dream, èròǹgbà, nǹkan tí èèyàn ń rò lọ́kàn tí kìí ṣe thinkings, ó yàtọ̀ sí pé kíyàn máa rò nǹkan ní làákàyè, but kí spirit máa báyàn sọ̀rọ̀. Ohun tí èèyàn ò tíì ṣe rí, ibi tí èèyàn ò tíì dé rí, but tí èèyàn máa fi ẹ̀mí débẹ̀. Ìrìn àjò tí èèyàn ò tíì rìn, but tí èèyàn máa fi ẹ̀mí rìnrìn àjò yẹn, tó máa mọ̀ pé báyìí ló máa rí. Tí Neptune bá mú good aspect wá fún èèyàn lóòótọ́, bí èèyàn ṣe rò ó sí, èèyàn máa lọ rí bẹ́ẹ̀. Òun ní illusion, sensibility, deep motion, inspiration, mystic, sùúrù níní, ìfọ̀kànbalẹ̀ níní, ìrònú ìjìnlẹ̀, àgbékalẹ̀ làákàyè, balance sheet. Ó ń sọ̀rọ̀ nípa kíyàn máa ṣe account ìgbésí ayé èèyàn. Báwo ni mo ṣe lò ó kọjá? Níbo ló tún kù sí? Ní gbogbo ìgbà tí Neptune yẹn ti dé ọ̀dọ̀ èèyàn, á máa béèrè pé láti ìgbà tí wọ́n ti bí ìwọ, báwo ni ìwọ ṣe ń lo ayé ẹ? Tó bá lọ ní connection pẹ̀lú planet kan, ó wà, èèyàn máa ronú dé apá bẹ̀ yẹn. For example, ó wà ní trine pẹ̀lú Venus pẹ̀lú ẹni yẹn nísìn, ẹni yẹn máa ronú pé ìrìn àjò nípa ìfẹ́ àbí relationship tèmi, báwo lèmi ṣe ń rí àwọn ìrìn àjò yẹn gbà? Ṣé mò ń rí gain níbẹ̀ ni àbí mò ń lose níbẹ̀? Neptune máa jẹ́ kí èèyàn máa ṣe account nǹkan yẹn, bí nǹkan yẹn ṣe ń lọ. Ó máa ń sọ nípa rebirth, kí èèyàn máa tún ara èèyàn bí. Ó yàtọ̀ sí pé renew. Ilé Aries ní ilé renew, but Neptune àti ilé Pisces, rebirth ní kíyàn máa tún ara èèyàn bí. Kì í ṣe pé kíyàn máa ṣe àtúnṣe nǹkan, but kíyàn máa tún ara èèyàn bí. Àwọn ìwà báyìí tí mò ń wù tẹ́lẹ̀ tí kò dá, jẹ́ kí n da àwọn ìwà yẹn nù, kí n bẹ̀rẹ̀ ìwà ìmíì. Àwọn ìwà tó jẹ́ kí n máa wù kí nǹkan máa fi ṣe déédéé fún mi tí mi ì ṣe tẹ́lẹ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní wù àwọn ìwà yẹn. Irú àwọn nǹkan bẹ́ẹ̀ ní Neptune tó bá mú good aspect wá, àwọn nǹkan tó máa máa fún èèyàn nìyẹn. Tí planet Neptune yìí bá mú bad aspect wá, ó máa fún èèyàn ní disillusionment, kíyàn máa tán ara èèyàn, àbí kí ìrìn àjò kó tán èèyàn.
Ìwọ tó ti ń dream tẹ́lẹ̀, bó ṣe máa ń fẹ́ sí, o máa rí bẹ́ẹ̀, o máa wá rí pé o ti dream sí funfun, tó bá lọ débẹ̀, pupa ló máa bá ń bẹ̀. Kó máa rí funfun lọ́ọ̀kan báyìí, kó lọ dé ọ̀dọ̀ funfun yẹn, o máa wá rí dúdú. Ó máa jẹ́ kí àti ṣe nǹkan real kò ní wáyé mọ́, tó yẹ pé èèyàn máa para ẹ̀ sínú dream. Fearful, ó máa jẹ́ kí ẹ̀rù máa ba èèyàn, ẹ̀rù bíbà. Àwọn tó máa affect nínú ọdún yìí nísìn, púpọ̀ nínú adé pé táwọn bá fẹ́ ṣe nǹkan, ẹ̀rù á máa bà wọ́n nídìí nǹkan yẹn. Á máa jẹ́ kí èèyàn máa abandon nǹkan. Ibi tó yẹ kí èèyàn máa take responsibility, èèyàn máa sá kúrò nídìí nǹkan yẹn. Escape, kí èèyàn máa sá níbì kan lọ síbòmíì. Drunkard, kí àwọn èèyàn máa yó. Àwọn Neptune ló máa ń jẹ́ kí èèyàn máa mu ọtí yó àbí kí èèyàn máa mu gbóyó, nítorí ẹ̀rù bíbà yẹn á máa sọ fún èèyàn pé kí èèyàn lọ lo nǹkan tí èèyàn máa fi ní ìkìyà láti fi survive ẹ̀rù bíbà yẹn. Ohun tó fà á tí Neptune tó bá mú bad aspect wá fún èèyàn, ó máa sọ̀yàn di àmugbóyó àbí àmutíyó. Neptune ló máa ń jẹ́ kí nǹkan máa dàrú mọ́yàn lójú. Tó bá lo colour blue yẹn, tó bá fi affect èèyàn, nǹkan máa dàrú mọ́yàn lójú. Gbogbo èèyàn ò ní mọ bó ṣe ń lọ gangan. Èèyàn fún rẹ̀, gbogbo ẹ̀ máa miss títí di physically àti spiritually. Èèyàn ò ní lè sọ pé báyìí ni nǹkan ń lọ fún mi. Empathy or sacrifice, àánú ṣíṣe kọjá yìí. Ẹ má rò pé àwọn Pisces, àwọn fúnra náà ṣàánú débẹ̀, wọ́n ṣàánú ẹ̀ kọjá yìí, ó padà sí sacrifice, kíyàn máa lo ara ẹ̀ nílòkulò fún àwọn èèyàn. Irú nǹkan bẹ́ẹ̀ ni Neptune máa ń mú wá. Unlimited or elusive, èèyàn ò ní lè ní limit fún nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́. Ó ń lọ dáadáa ni o, ó ń lọ búburú ni o, kíyàn sọ pé stop, kò ní sí stop mọ́. Ìyà nǹkan yẹn á máa jẹ èèyàn lọ, but èèyàn ò ní lè limit ẹ̀. Àwọn iṣẹ́ búburú bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ Neptune yìí máa ń ṣe fún èèyàn tó bá mú bad aspect wá. Loneliness àti delay, iṣẹ́ Saturn ní. Bẹ́ẹ̀ náà ni Neptune náà máa ń ṣe dáadáa tí Saturn ò ṣe jùlọ, kíyàn máa dá wà. Ẹ̀hẹ́n, máa rí pé nínú ọdún yìí sìn, àwọn tí Neptune yìí máa affect, púpọ̀ nínú wọn, wọ́n fẹ́ máa sá fún èrò, wọ́n fẹ́ máa sá fún ariwo. Ẹ̀hẹ́n, nítorí Neptune ní planet tó ní ariwo jù. Ohun tó fà tẹ́ máa rí àwọn Pisces tó jẹ́ pé tí wọ́n bá ti wà níbi táriwo wà, tó bá pẹ́ díẹ̀, ó máa sú wọn. Wọ́n gbọ́dọ̀ sá fún èrò, ká lọ dá wà kó tó di pé wọ́n máa recharge battery wọn. Irú nǹkan bẹ́ẹ̀ àwọn máa ṣẹlẹ̀ sí àwọn tí Neptune yìí máa affect lọ́dún yìí. Delay, ohun tó jẹ́ kíyàn ṣe lásìkò, èèyàn ò ní lè ṣe. Àsìkò tó jẹ́ kíyàn máa tètè dìde sí nǹkan, èèyàn ò ní lè tètè dìde sí. Kó tó di pé èèyàn wá dìde tán, àǹfààní ẹ̀ ti lọ. Ó máa jẹ́ ìfàsẹ́yìn fún èèyàn. Iṣẹ́ Saturn ní. Neptune náà ti pàṣẹ ń bẹ̀ dáadáa. Ohun tó fà tẹ́ máa rí Pisces púpọ̀ àti tètè dìde sí nǹkan á máa ṣe wọ́n, ìrẹ̀wẹ̀sì á máa mú èèyàn. Ẹ jẹ́ ká mú ilé Aries, bóyá àwọn keyword ẹ̀ ó jọ ti Neptune. Neptune tá mọ̀ sí water house, tá lọ fi sí ilé Aries tá mọ̀ sí volcanic house. No dream but action, no delay, no sensibility, no deep motion but passion, determination, adventure. No fearful but courage, no sacrifice but gain, no illusion or intuition but presence. Àwọn ò mọ sensibility, dream kankan, àwọn ò mọ yẹn, but kí àwọn ṣá máa take action lórí nǹkan yẹn. Passion, determination, courage, ìkìyà, ìlọsíwájú wájú làwọn mọ̀. Àwọn ò mọ nǹkan kan, dream àbí nǹkan kan. Àwọn ò dẹ̀ ronú gan pé tí n bá ti ń lọ, níbo ni mo fẹ́ lọ dúró sí? Ṣùgbọ́n ìbẹ̀rẹ̀ làwọn ti ń rí fún nǹkan yẹn. Àwọn keyword ti Neptune, ó ti kọ ẹ̀yìn sí àwọn keyword Aries. Ohun tó fà tí kíní máa difficult díẹ̀ nìyẹn. Àwọn ìràwọ̀ ní kíní máa affect jù. Ó máa affect àwọn cardinal jù. Ó máa affect Libra, Cancer, Capricorn, kó tó di pé ó wá affect Aries gangan, nítorí ilé Aries ló wà. Kì í ṣe pé ìgbà tó wọ bẹ̀, gbogbo nǹkan tó fẹ́ ṣe níbẹ̀, aburú ló fẹ́ ṣe. Gbogbo ìgbà tó bá ní good aspect pẹ̀lú àwọn planet tó kù, àwọn Aries, àwọn máa jẹ àǹfààní ẹ̀. Ṣùgbọ́n Cancer nìyẹn, Libra, Capricorn, tó bá fẹ́ nawọ́ síbẹ̀, gbogbo ìgbà tó bá fẹ́ nawọ́ síbẹ̀, aburú ló máa gbé lọ, nítorí planet tó máa wọlé síbẹ̀, ó máa tako planet yẹn ni. Àwọn ìràwọ̀ tó máa jẹ àǹfààní ẹ̀, òun ni Sagittarius, Leo, Gemini, Aquarius. Àwọn ìràwọ̀ tó máa wà ní sextile àbí trine pẹ̀lú Neptune yìí, àwọn ló máa jẹ àǹfààní ẹ̀. Ẹ follow fún part 2 ká lè ṣàlàyé kí ni àwọn oore tó fẹ́ ṣe gangan, àwọn aburú tó fẹ́ ṣe, àti pé bí èèyàn ṣe máa yẹra fún tí àwọn nǹkan yẹn kò ní affect èèyàn. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.